Ẹ káàárọ̀ o, ẹ̀yin èèyàn mi, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ́ta níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi àbí tí ẹ ń wò mí. Nígbà ìgbàkúgbà tí ẹ bá wò mí, mo fẹ́ kẹ́ súnmọ́ mi, kẹ́ tún gbọ́ èyí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa yìí. Ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, èmi náà tún ní o. Mo dúpẹ́, mo kí yín, mo kí yín. Ẹ kú fọmọ ènìyàn ṣe, ẹ kú rọ́jú, ẹ àní ṣubú dànù. Ṣùgbọ́n ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi. Ẹ̀yin ọmọ ìyá mi, àti dákẹ́ jù o. À ń láti gbóhùn sókè, à ń láti gbóhùn sókè. Mẹ́wàá ń ṣe àwọn ọmọ Yorùbá, mẹ́wàá ń ṣe wá o. A ó dẹ̀ dàbí ẹni pé àkíyèsí ara a kàn ń lọ, à ń ṣe tiwa bá ṣe fẹ́ ni. Mẹ́wàá ń ṣe wá ní àárọ̀ yìí. Ohun tí mo tún mú wá fún yín ni pé a ní láti pe àwọn ọba wa. Ẹ̀yin ọba wa, ẹ tẹ́tí kẹ́ gbọ́. Ẹ ti sùn, ẹ ti sùn, ẹ ti sórí adé pẹ́ ti fi pamọ́. Ẹ̀yin ọba wa, mi ò bu yín o. Yìí tí mo wá láàárọ̀ yìí kì í ṣe pé kí mo wá kẹnu sí yín, mo wá bẹ̀ yín ní o. Ẹ̀yin ọba, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Yorùbá. Báwọn ọmọ Haúsá Fúlàní ṣe ń pa wá lọ́tún lọ́sì, ẹ̀ dìde, ẹ̀ sọ̀rọ̀, ẹ̀ sọ̀rọ̀. Ṣé tó bá pa wá tán, àwọn ọmọ Fúlàní lè fẹ́ jọba lé lórí ni? Abẹ́fẹ́ kan gbẹ̀yìn kankan kúrò lórí àpèrè kan gbé kẹ́ máa gbọ́ Emir of Èkìtì, ẹ fẹ́ ní emir nìbàdàn. Bọ́n ṣe sọ Ìlọrin di Emir of Ìlọrin. Ohun tí Àfọ̀njá ṣe, ohun tí Àfọ̀njá ṣe níjọ́sí ló tún fẹ́ ṣẹlẹ̀ yìí o. Ohun tí Àfọ̀njá ṣe ló tún fẹ́ ṣẹlẹ̀ yìí o. Olúwo of Ìwó, Ọba Rashidi Adékúnlé Àkànbí, ó ti fa àwọn Fúlàní wọ orí Ìwó o. Ìwó ò gbádùn o, Ìwó ò nísinmi o. Rashidi ti fẹ́ ta gbogbo ọmọ Yorùbá níwò fún àwọn Ìlọrin, fún àwọn Fúlàní o. Bí Àfọ̀njá ṣe gbé Ámìlì kọ́rùn tí Ìlọrin tó ti di ti gbogbo àwọn Fúlàní sìn. Ṣé fẹ́ kí yẹn náà tún ṣẹlẹ̀ níwò ni, ẹ̀yin ọba wa? Ọmọdébìnrin kan jáde, oníṣẹ̀ṣe, ẹlẹ́sìn àbáyé, ó ní ọba allegedly ni, mi ò sí ń bẹ̀ o, ṣùgbọ́n ó gbé ojú ẹ̀ síta, ó fi àyà sọ, ó fi ohùn sí i. Ó ní Rashidi ní kí wọ́n gbé àwọn ọmọ wọn o. Wọ́n gbé ọmọ ẹ̀, wọ́n kidnap ọmọ ẹ̀ fún ọ̀sẹ̀ 3 gbáko, kọ́mọ yẹn tó ṣe àdúrà kó tó rí ọmọ ẹ̀ gbé lọ gbà padà. Nígbà tó ń rí pé ó gba ọmọ ẹ̀ padà, ó ní Rashidi tún rán èèyàn sí wọn kó wá pa òun sínú ilé o. Rashidi, ọba tó yẹ kó máa bá lórí ohun gbogbo, kó máa dáàbò bo àwọn aráàlú, Rashidi tún fẹ́ máa fẹ́ mú àwọn ọmọ Yorùbá pa. Ohun tí àwọn Fúlàní ń ṣe nìyẹn o. Ṣé Rashidi ti di agent ní? Ẹ̀yin ọba, ẹ dìde. Aláké of Abẹ́òkúta, ẹ dìde. Awùjalẹ̀ of Ìjẹ̀bú, ẹ dìde. Ẹ̀yin ọba Ìdó-àní, ọba Èkìtì, Awùjalẹ̀ Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá, ẹ dìde. Ẹ lè máa wo Rashidi kó máa dán gágán mú so. Ó máa ta ilẹ̀ Ìwó o, ó máa ta ilẹ̀ Ìwó o. Tó bá ta ẹ̀ ní rí gbà o. Bí Àfọ̀njá ṣe ta Ìlọrin fún Álímì nìyẹn o. Ẹ rí Ìlọrin gbà ń sìn yín o. A kàn ń claim pé Ìlọrin ti Yorùbá ni. À ń claim, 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 àárí gbà lọ́wọ́ wọn o. Ẹ má jẹ́ gbé ẹ̀mí àwọ̀, ẹ má jẹ́ kó tún gbé ẹ̀mí àwọ̀ Ìbàdàn o, nítorí ọba Aláàfin of Ọ̀yọ́ tó kú, Gbádégẹṣin, Sultan of Sokoto náà ló tọ́jú ọmọ Gbádégẹṣin yìí. Ọ̀hún ló fẹ́ fi jẹ Aláàfin.